Akéwùgbà Pàǹdà ó ti padà gbé mi lọ sílé ẹjọ́. Ìlọrin náà ni. Mo wá fẹ́ fún àwọn èèyàn lábọ̀ nípa bí ìrìn àjò yẹn ṣe rí. Alhamdulilayi, àwọn Yorùbá àbáwọn àgbàlagbà tí wọ́n bá lọ tí wọ́n bá bọ̀, wọ́n á pe ọ̀rọ̀ kan ní àyàfi. Àyàfi yẹn ni wọ́n change ṣé àdàbí. Tá a bá lo ìbára àdàbí, ẹbí là á lò ó fún ẹbí ẹni tí èèyàn fẹ́ pè sákèsí. Tí èèyàn bá lo àyàfi, ọ̀rẹ́ lèèyàn lò ó fún. Alhamdulilayi, níjojúmọ́ la máa kí Ọlọ́run, la máa kí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ n kọ́kọ́ pè wá sákèsí kan náà. Ṣẹ́rí gbogbo àwọn ẹ̀dá tá a wà nínú ayé, oríṣiríṣi ni Olúwa ọba àlékè ọlá ṣe wá. Torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ bá mi pín prógráàmù yìí, mo fẹ́ kó jáde káàkiri, kẹ́ ẹ bá mi share rẹ̀ dáadáa. Ọlọ́run ọba àlékè ọlá ò ní padà lẹ́yìn wa. Bá a ṣe ń bẹ nínú ayé yẹn, Ọlọ́run ṣe àwọn ẹ̀dá kan nínú ayé tó jẹ́ pé látàárọ̀ ọjọ́ wọn títí tí wọ́n fi ná tán, wọn à ní fi débi aburú, dáadáa ni wọ́n máa ṣe. Àwọn kan sì wà tó jẹ́ pé wọn à ní pretend nínú aburú wọn, àti kọ̀rọ̀ àti gbangba wọn, aburú ni wọ́n máa ṣe. Kódà wọn ò jẹ́ òyí àwọn èèyàn pé àwọn ò ní intention láti ṣe dáadáa o. Àwọn kan tó wá ń bẹ́ńbẹ́ tó jẹ́ pé lọ́ọ̀kan ọ̀tọ̀ ni tí wọ́n máa pera wọn fáyé. Wọ́n á pera wọn lẹ́ni ire, wọ́n á pera wọn léèyàn dáadáa, wọ́n á pera wọn lẹ́ni àsúnmọ́. Kódà wọ́n present ara wọn gẹ́gẹ́ bí àfa Ọlọ́run, àmọ́ tó jẹ́ pé kèfèrí kan tó wọn, ọ̀tá Ọlọ́run kan tó wọn, ṣèitán kan tó wọn. Ara àwọn ṣẹ̀yàtì tí ṣèitán create sórílẹ̀ òní wọn, ṣùgbọ́n pretender náà máa jẹ́. Máa fẹ́ sọ nǹkan kan fún ìwà Akéwùgbà Pàǹdà lẹ́nu wípé number one, àfi tí kì í bá sara obìnrin ló ti jáde. Tó bá yẹ pé kì í sara obìnrin ló ti jáde, òun ló ní ṣe kòǹgẹ́ orí ibú nínú tó ra wọlé. Àfi tí ì bá sọ obìnrin ló bí ẹ. That is number one. Sórí tó bá ti lè escape nínú kó jẹ́ pé obìnrin ló bí ọ láti ojú ara, òun ló fi ní sẹ̀sìn ayé àti tàlìkìyàmà lórí ètò ìrawọ́lé Akéwùgbà Pàǹdà. That is number one. Ẹlẹ́ẹ̀kejì, àyàfi tí mi ìbá ní contribution nínú oríire rẹ láyé, tí n bá sínú ẹni tó dá sí bó o ṣe jẹ́ èèyàn láyé, òun ló bọ̀ nínú ẹ̀. Tó bá yí pé mo wà nínú ẹni tó kún ọ lọ́wọ́ tó fi jẹ́ èèyàn ní agbára Ọlọ́run, wàá sí ẹ̀sìn láyé, ó jẹ ìyanu kábàárì, wàá tún lọ ṣẹ̀sìn ní gbangba kìámọ̀. Tó bá yí pé mo wà nínú ẹni tó contribute nínú jẹ́ èèyàn rẹ tó fi lápá láyé, wàláhì tàláhì ò ní bọ́nú ẹ̀. Ọlọ́run wọlá apẹ́ nìkan ò ní fi ibi sun olóore kó tì í mọ́ jìyà, wàá jẹ́ ìyà tí ìyà yẹn ò ní bọ́nú ẹ̀. Ọba tó ní ọ́ ni ó fi jẹ́ ọ́. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, àyàfi tí kì í bá ṣe Ìbàdàn yìí ló ti jẹ́yàn, tí ì bá ṣe inú Ìbàdàn yìí òun náà ló ti jẹ́yàn, òun ló lè bọ́ nínú wàhálà yẹn. Ọlọ́run fi ìyà yẹn jẹ́ ọ láyé, wàá sí ẹ̀sìn ayé, wàá sí ẹ̀sìn tọ̀run, wàá jẹ ìyà yẹn léyìí tó ò ní bọ́ nínú ẹ̀. Nítorí páwọn àgbàlagbà wọn á ní túnbọ̀sún túnbọ̀sún, téèyàn bá sún kan ògiri èèyàn ò yíjú. Ó yọ ẹlẹ́ni tó yẹ kó jẹ́ màmú ká tó sọ pé ìwọ jẹ́ ìmáàmù. Ìwọ tó jẹ́ pé gbogbo ayé tó ń lò ayé olórí ibú ni, kò sí ìsẹ̀mí rẹ kan tó fi ń lo ìsẹ̀mí tó ọba yìí dá wà, ìwọ àti ṣàìtàn lẹ́jọ́ bẹ́ẹ̀. Akéwùgbà Pàǹdà, mo ti dé láti Ìlọrin ní àná. Number one, Ọlọ́run ọba àlékè ọlá nìkan òun ló protect wa nígbà tí brake mọ́tò wa fail lórí express lánàá. Ó jẹ̀yàn Gbogbo ohun tọ́lọ́run bá kójọ nìyẹn tó fi ní bọ́nú yà. Ọlọ́run wọlá wípé ní tí mo bá ní kí n máa sọ contribution mi nínú ayé rẹ, ìmọ̀ ka 100 ní kọ̀rọ̀ àti ní gbangba. Ọlọ́run wọlá bẹ́ẹ̀ Taofik, òun ní bọ́ nínú ìyà ayé. Akéwùgbà Pàǹdà, wàá jẹ ìyà láyé, wàá rí fìtínà wà láyé, wàá rí wàhálà láyé, ó rí dààmú láyé, ó rí fòòró láyé. Ọlọ́run ní bùn ọ. Ọlọ́run wọlá pé òun ni ọba tí máa ń sẹ̀san aburú faláburú. Mo dé ibẹ̀ yẹn lánàá, ńgbọ́ Ọlọ́run padà protect wa, tọ́lọ́ ń là wá nígbà tí bírèkì ọkọ̀ fèlì lójijì. Àwa débẹ̀ yẹn, wọ́n wá ń sọ fún mi níbẹ̀ yẹn wípé ó yẹ kí wọ́n máa gbé mi lókè kúrá nítorí kíni. Bàbá ọba Ìlọrin, Ọlọ́run bá àlékè ọlá yóò bá ṣàlékún rire yín. Ó ní ìdí ká ẹ ṣe ìpàdé gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ mọ ìpìlẹ̀ nílọrin. Wọ́n lẹ́kọ̀ọ́ mọ́ Ìlọrin, kò sí ẹni tí ò ní ìlú rẹ̀. Wọ́n ti sọ Ìlọrin ní orúkọ, orúkọ yẹn ò dẹ̀ wá òkè. Tán bá pe ibì kan ní ìlú àfà, ìbẹ̀rù Ọlọ́run nìkan ló yẹ kó máa bẹ níbẹ̀. Ẹ má jẹ́ káwọn olórí ibú, àwọn aláburú, àwọn tí sẹ̀mí wọn rọrùn tí wọ́n dá nílé wọn, ẹ má jẹ́ wọ́n wá fi ọ̀dọ̀ yín ṣe ibi tí wọ́n wà fi ṣe bus stop. Wípá wọn ti rí opportunity táwọn fi máa fìyà jẹ aláìṣẹ̀. Mo dé ibẹ̀ yẹn ní àná, wọ́n sọ fún mi wípé ó yẹ wọ́n máa gbé mi lókè kúra. Mo ní lórí kíni? Kíni mo gbé? Olè wo ni mo jà? Kí lẹ̀ṣẹ̀ mi? Akéwùgbà Pàǹdà bú mi, mo dẹ̀ bú tèmi, mo retaliate. Mi bú òun ló pilẹ̀ aburú nítorí ipá láburú ni. Òrí pẹ́lẹ́sìn ni ọ́. Akéwùgbà Pàǹdà, òrí pé ẹni ẹ̀sìn ni ẹ́. Àwọn olóríire níbẹ̀ yẹn ń béèrè wípé bàbá wa ìmáàmù Ìbàdàn ńkọ́. Kò sún làákàyè tí ò ní béèrè bẹ́ẹ̀. Àwọn èèyàn béèrè, wọ́n ní bàbá ìmáàmù ńkọ́, kí ló dé tọ́rọ̀ fi débì? Kí ni contribution bàbá ìmáàmù? Ọlọ́run ló ní kí n máa bẹ́ńbẹ̀ lánàá. Mo wá fún wọn lésì, mo ní pé wàláì bàbá ìmáàmù wọ́n make effort tó dáa. Bàbá ìmáàmù pe ìpàdé, àwọn èèyàn tí wọ́n sì ń bẹ níbi ìpàdé yẹn, àwọn professor, àwọn doctors, àwọn ènìyàn láti University of Ibadan, àwọn professors, àwọn shiyukh, àwọn àfáàgbà, gbogbo ni wọ́n attend ìpàdé yẹn nítorí ìjókòó èmi àtàkẹ́gbà Pàǹdà nìkan. Wàláì òun nìkan ni ò dá wa lóhùn, kò dáhùn. Ó ní dandan òun lọ court. A ti lọ court yẹn, mo ti lọ sí court yẹn. Mo padà sọ fún adájọ́ yẹn lánàá wípé kò sí ń tọ́ dáa tó kẹ́ ẹ mọ́ gbé mi lókè kúrá yẹn ńgbà tẹ níbi tó yẹ kí n máa lọ nìyẹn. Nítorí ìlú yìí, ibẹ̀ láti rí nínú Al-Qur'an. Ọlọ́run ní gbogbo ẹni tó bá ní làákàyè tí wọ́n bá fọ̀rọ̀ lọ, tí wọ́n bá wá sọ̀rọ̀ fún ẹ, bọ́rọ̀ náà ti wulẹ̀ kó burú tó létí ẹ, sí àmúmọ́ra kó o béèrè lọ́wọ́ ẹnìkíní àti ẹnìkejì. Ọlọ́run ní àǹtù sí ibú qawman bí jahala, torí kí wọn náà má bàa jìn sípò aburú, kọ́ má bàa jọyìn àwọn olórí ibú, torí kọ́ má bàa jìn sọ́fìn, nítorí kọ́rọ̀ rí ọmọ bàa já sábàámọ̀. Ọlọ́run sọ bẹ́ẹ̀ nínú Al-Qur'an fún gbogbo ẹni tó bá lóye tó ní làákàyè. Mo wà bẹ́ẹ̀nbẹ́ẹ̀ yẹn láti àárọ̀ àná, ó ní mo ti wà ní ibẹ̀ yẹn. Wọ́n wá lọ́dà náà lẹ́yìn ìgbà tí mo ṣàlàyé, tí mo wọnú ilé, tí mo sọ fún wọn, ẹ lọ́ọ́ imú June 3, mo ní pẹ̀lú ògo Ọlọ́run hajj ni màá wà. Ọjọ́ yẹn ló kú ọ̀la tá a máa bọ́ sàràfà. Kí lẹ̀ṣẹ̀ mi? Kí ló ní mo ṣe? Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ asádà ní tí ò jẹ́ kọ́rọ̀ mi ó dùn ẹni pé tí ò jẹ́ kọ́rọ̀ rí ó dùn mí, ó ní pé mo mọ̀ pé ò kì í sọmọ tó ní bíbí. Téèyàn bá jáde nú ẹrọ̀fọ̀, tó jáde níbi tí ò ti nípa, níbi tọ́rọ̀ rẹ̀, tọ́rọ̀ ayé rẹ̀, àwọn tí ò ní ìtumọ̀ nú ayé tí wọ́n bá bí, wàláì tí wọ́n bá gbé góòdì sóńtì lọ́rùn, yóò padà gbé jùlẹ̀ tí wọ́n máa yí nínú ẹrọ̀fọ̀. Ńgbò jẹ́ pé ní làánà ni. Bóòlù ṣe fẹ́ mọ iyì gíga ńgbà tó jáde níbi tó ga?
Ìgbà tó jáde ń bi lọ́dọ̀ àwọn àfáà tó jẹ́ àfáà ìpìlẹ̀, báwo ló ṣe fẹ́ mọ iyì tí wọ́n ń pè ní gíga? Ebi ìlú ló ń jẹ, ẹnì kan ò sì bọ́ ọjà sí, kò sẹ́ni tó bọ́ bínú sí. Ìwọ wà ń sọ fún mi pé bí wọ́n ọba lo ẹ̀wọ̀n láìsẹ̀ mi, gbogbo dúkìá rẹ ní ọ̀tàn sí, wàá lo ẹ̀wọ̀n yẹn, dúkìá rẹ ò sì ní ṣẹ́kù náà. Kí ẹnikẹ́ni nínú ayé, ẹnikẹ́ni nínú ẹ̀yin tẹ́ rò pé ń dá sí ẹ mọ̀ wùlẹ̀, ẹ fẹ́ mi àti ẹnìkan lẹ̀. Àrà tó fẹ́ dá yẹn jẹ́ kó dá, n tó fẹ́ ṣe yẹn jẹ́ kó ṣe. Mo sọ fún bàbá àwọn èèyàn lánàá wípé bàbá wa ìmáàmù àti gbogbo àwọn ìgbìmọ̀, gbogbo effort ni wọ́n gbìyànjú. Ó wá padà wá sọ pé bàbá ìmáàmù ní kó wọ́n dìl pẹ̀lú mi ni, nítorí pé olórí ibú ni ọ́, ẹni làánà ni ọ́, ẹni èpè ni ẹ́, ẹni téèyàn jí rí tó fi ayé rẹ̀ ṣe dáadáa. Ìwọ yìí ó dẹ̀ ń bẹ̀bẹ̀ lórí pé ó fẹ́ jẹ ìmáàmù Ọ̀yọ́. Sáwọn ará Ọ̀yọ́ tí wọ́n bá fi irú rẹ̀ jẹ ìmáàmù, sẹ́lu yẹn gan ò ti rún, sẹ́lu yẹn ò ti padà sẹ́yìn. Ìwọ tẹ́ pé gbogbo kọ̀rọ̀ rẹ, gbogbo aburú ayé ló fi ń ṣe. Ìwọ tó ní ìtumọ̀ lọ́dọ̀ ọba tó ní ọ ní alámù mi, ìwọ tó jẹ́ nǹkan kan tẹ́ pé inú ẹrọ̀fọ̀ lọ́wà, tẹ́ pé ní làánà ní ọ, ìwọ èrò ná, ìwọ ẹni iná tàlìjẹ́ náà ń yá lò, ìwọ ń bẹ̀bẹ̀ fún ìmọ̀. Ìwọ tó pé n tó wù ẹ́ láyé ni pé gbogbo ẹni tó ga kó rí wọn bọ́, ìwọ ń bẹ̀bẹ̀ fún ìmọ̀. Ìwọ fẹ́ ganu ayé, ìwọ fẹ́ kó wà láwùjọ àwọn ìmọ̀. Ọlọ́run ò ní jẹ́ ó ṣeé ṣe fún ẹ. Ọlọ́run wọlá pé ò ní kọ̀rọ̀ rẹ kò ní gbà fún ẹ. Ọlọ́run wọlá pé ò mẹ̀ntẹ́nì ìbẹ̀rù Ọlọ́run kò ní gbà fún ọ. Ọlọ́run wọlá pé ò sínú àwọn ẹni rẹ, Ọlọ́run ò ní jẹ́ ó ṣeé ṣe fún ẹ. Bó bá kú díẹ̀, Ọlọ́run ó yẹ. Èmi tó jẹ́ pé ipa tí mo kónú ayé rẹ kò ṣeé sọ, èmi ló ń gbé lọ ilé ẹjọ́. Eléyìí yóò jẹ́ ń sọ̀rọ̀ díẹ̀ sínú ilé wa. Ẹ̀yin ará ilé wa, sẹ́rí pé èèyàn gbọ́dọ̀ ju ọmọ sínú ẹ̀rùn. Ṣẹ́yìn náà ti ra àwọn olórí ibú tí wọ́n mọyì olóríire, nítorí pé ẹ gbàgbé bólúwa ṣe ṣe kádàrá nínú ayé. Ẹ fi ìbínú, ẹ fi mọ̀ọ́mọ̀ polówó mi ní bàjẹ́ fáyé. Ṣe wá rí i pé wọ́n ebi wọn jù mí lẹ̀, ṣe rí pọ́lọ̀ nìkan ní dì mí mú, nítorí pé gbà tí ń ṣèbàjẹ́ náà kò sà ìdárúkọ nulẹ̀ yẹn, kò sà ìsọ wípé àwọn ará ilé rẹ̀ gan ṣé ó nítumọ̀ sí wọn nulẹ̀ rẹ̀ ni. Àwọn ará ilé ẹ̀gàn òfẹ́ ó kù láyé mọ̀. Ṣe rí pé ṣe rí ó kọ akéwògbà pàǹdà lẹ̀ mọ́ yín. Ṣẹ́yìn náà rí bẹ́ẹ̀ bí ṣe máa rí nù fún àwọn tí wọ́n bá yẹpẹrẹ ọmọ wọn. Inú mi sì dùn, alihamudulilayi, àwọn tó ní mi tí wọ́n bí mi gángan ò lè máa bẹ nínú ayé kí wọ́n sọ pé kẹ́nìkan tí ò ní ìtumọ̀ láyé, wàláì kò ní ìtumọ̀. Olóríire wá débẹ̀ yẹn ní àná, Sheikh Labib Lágbàjì, bí wọ́n ṣe ń gbọ́ pé mo wà ní Ìlọrin, gbogbo bí wọ́n wà wọ́n jùlẹ̀, wọ́n sì ń sáré bọ̀ wá bá mi níbẹ̀ yẹn lánàá. Wọ́n débẹ̀ yẹn lánàá, wọ́n ní à ọmọ ìpìlẹ̀ lélẹ́yìí, ọmọ àwọn àgbàlagbà lélẹ́yìí. Alájà Kaola ń ṣèyàn kékeré, Alájà Kaola ò kéré inú ayé. Ẹni tó lúwọ́ ọba àlekè ọlámọ̀ọ́mọ̀dá tó ṣe lákàndánú ayé ni. Àwọn tó lápá láyé ló bí àwọn ẹni ìpìlẹ̀ ló bí Kaola. Ẹni tó wá gbé wáyé náà tó ya àwọn lẹ́nu jù ní tí sheikh yẹn sọ nìyẹn. Ó ní pé bàbá wa imam, mo ní wàláì bàbá imam make effort tó lágbára. Bàbá yẹn wu ìwà abiyamọ, irọ́ ló tún pamọ́ bàbá. Ó ní bàbá ní kó wọn lọ deal pẹ̀lú mi. Ẹranko ara alẹ́ iná, ẹni tí ṣètọ́nù ń darí níjoojúmọ́, ẹni òfò, ẹni àdánù, ẹni tí ò nítumọ̀ níwájú ọba tó dáa, ẹni tọ́lọ́run tó ní ò nítumọ̀ sí. Wọ́n wá ń sọ fún mi pé mo ń láti wà ń bẹ̀ yẹn ni àáfàá yẹn ṣe wá ń sọ fún ẹ pé Alájà Kaola tẹ̀ ń wo yìí kì í ṣe ń tó ráàyè, yóò kó yẹn lọ hajj láìpẹ́ yìí, torí àwọn ti rí, àwọn dẹ̀ rí pé ọ̀gọ̀rọ̀ èèyàn ní bá lọ hajj. Àsìkò tẹ́ ẹ dá ìmọ̀ká ni ó wà. Òun náà mo ṣẹ̀ wá sọ fún ẹ pé Ètò ẹlẹ́fẹ́ ṣeun lẹ́ẹ̀ bá ṣe, ibi ẹlẹ́fẹ́ gbé mi lọ ẹlẹ́ẹ̀ bá máa gbé mi lọ. Nítorí pé ńgbà tí wọ́n wá lánàá tán kan dé tí wọ́n ní you are under arrest, mo wà nù kóòtù, ẹni I'm under arrest nù kóòtù mo wà o, èmi mọ́ lọ́ọ̀bẹ fúnra mi o, kì í ṣe pé wọ́n á mú mi lé o, èmi fúnra mi ni mo gbéra láago 4:30 òru o, ni mo ní wọn tiẹ̀ já lọ. Gbogbo ẹni tí bá ń dúnmọ̀ òru ẹ já lọ wò ó, ẹjẹ́ àjọ lọ bá wa, ẹni ó bá sà ní làákàyè tó bá yẹ pé ẹni tó ní làákàyè ní bẹ́ńbẹ́, wọ́n béèrè ẹjọ́ ni. Wọ́n béèrè ní pé kí ló dé, kí ló ṣẹlẹ̀, bó lórí ilé ó ṣe béèrè nìyẹn. Èèyàn kì í ronú wípé òun fẹ́ sojo, téèyàn bá sojo jù èèyàn ó padà bá rẹ̀ níbi tí ọ̀fẹ́. Bá a ṣe lọ sí ibẹ̀ yẹn, bá a ṣe dé nìyẹn. Alhamdulillahi rabbil alamin, adúpẹ́ fọlọ́run yẹn. Kí gbogbo aráàlú ó lè mọ̀ ni wípé èébú tákẹ́ ó gba góòlù bú tí mo fún lésì, ó ṣù mí sí court. Mo dẹ̀ ti lọ sí court yẹn lánàá, Ganmọ́ ni court yẹn wà. Mo tiẹ̀ débẹ̀ lánàá, ó irritate mi. Mo ń bi àwọn ọmọ tá a jọ lọ pé ibi need renovation, bó lè yẹn wò sí wọn ní bínú tá a bá ronú yípa tiẹ̀ fẹ́ renovate bí. Kọ́lọ́hún bá lékè ọlá kó jọ ọ́, Ọlọ́run mọ̀jẹ̀ àṣàgbákò lórí ibú. Lẹ́yìn náà, kí ló dé Taofeek tó jẹ́ pé òun tètè gbàgbé oore náà, Akéwùgbà Pàǹdà? Why tó jẹ́ pé oore lọ́dọ̀ rẹ aburú ní já sí? O ò ṣe lókọrẹ lọ́dọ̀ ẹnì kankan, o ò lókọrẹ lọ́dọ̀ olórí, o ò lókọrẹ lọ́dọ̀ ẹlẹ́mù, o ò lókọrẹ lọ́dọ̀ ọmọdé, o ò lókọrẹ nùlù rẹ, kò sí ibì kan tó ti lókọrẹ. Aburú yìí náà ló ń ṣe. Ó dẹ̀ ń pretend, ó dẹ̀ wù ẹ́ kó já ṣáájú. N tí mo béèrè ń jò ní iná ohun tó dìjà, ó pèrè lámì retired. Mo ní ìwọ yìí ó yẹ lẹ́yìn tí ibẹ̀ lẹ́yìn, kò yẹ kó kúnjọ bèlè pójú lórí ìjọ. Àwọn èèyàn gbọ́ Yorùbá mi, àní ò yẹ kó kúnjọ kí wọ́n sọ pára wa ni bèlè pé yóò jò lórí ìjọ, pẹ̀lú aburú tí ń bẹ lára rẹ̀ ní kọ̀rọ̀ àti ní gbangba. Àti wá jọ tẹsẹ̀ bọ́ báyìí, ìjẹ́ kó yí ọ wípé ọmọ ìpìlẹ̀ ni mí, ọ̀rọ̀ ọmọ àwọn tó lápá láyé ni mí, ọmọ àwọn tó nítumọ̀ láyé ni mí. Àti wá jọ wá, àtijọ́ wá kò ní sí. Mo tún retí ẹ lẹ́ẹ̀kan sí, Akéwùgbà Pàǹdà, mo ń retí ẹ, màá máa retí ẹ. Àbọ̀ tí mo ní kí n fún jẹ̀mọ́ nìyẹn wípé kẹ́ ẹ gbọ́, Ọlọ́run pẹ̀lú wa. Mi ì fẹ́ kí fídíò yẹn pọ̀. Salamu alaykum wa rahmatullah.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.